Hallelujah. Ẹ jẹ́ tó padà sínú ìtàn obìnrin Sirofẹ́níkà yẹn nínú ìwé Máàkù orí 7, ẹsẹ̀, ẹ jẹ́ ká kà láti ẹsẹ̀ 18, ẹsẹ̀ 18 títí dé ẹsẹ̀ 28 títí dé 29. Ó sì wí fún un pé, nítorí ọ̀rọ̀ yìí, máa lọ, ẹ̀mí èṣù náà ti jáde kúrò lára ọmọbìnrin rẹ̀. Kí ni nǹkan tí mò ń sọ láàárọ̀ yìí? Nǹkan tí mò ń sọ náà ni wípé a rí wípé Jésù bí báyìí, ó lé ẹ̀mí èṣù jáde kúrò lára ọmọbìnrin ẹni tá à ń sọ yìí. Ṣùgbọ́n kó tó di pé ó dà bẹ́ẹ̀, mo fẹ́ tọ́ka wá sí nǹkan kan. Ó ní wípé ó ní ipa tí obìnrin yẹn kó. Lóòótọ́ lóòótọ́, ìfẹ́ Ọlọ́run ni fún ọmọ ẹni yẹn láti rí ìwòsàn gbà. Ìfẹ́ Ọlọ́run ni kí obìnrin yẹn rí ìwòsàn gbà fún ọmọ rẹ̀. Dídùn inú Ọlọ́run ni. Ṣùgbọ́n wípé nǹkan jẹ́ ìfẹ́ Ọlọ́run kò sọ wípé ó gbọ́dọ̀ di ṣíṣe. Nǹkan tí mo fẹ́ ká mọ̀ nìyẹn. Torí ọ̀pọ̀lọpọ̀ máa ń sọ pé tó bá sì ìfẹ́ Ọlọ́run ni á wáyé, tó bá sì ìfẹ́ Ọlọ́run ni, tó bá sì ìfẹ́ Ọlọ́run ni nǹkan báyìí á di ṣíṣe. A kò rí bẹ́ẹ̀. Ó ní ipa tí àwa náà gbọ́dọ̀ kó kí ìfẹ́ Ọlọ́run tó ṣe, kó tó di ṣíṣe nínú ayé wa. Ó ní ipa tí àwa náà gbọ́dọ̀ kó. A rí wípé níbí báyìí, a rí ipa tí obìnrin yìí ń kó. Èkínní, ó wá sọ́dọ̀ Jésù, torí ọ̀pọ̀lọpọ̀ ló gbọ́ tí wọ́n kẹ́gàn Jésù ńgbà yẹn, ṣùgbọ́n òun wá, ó wá sọ́dọ̀ Jésù. Èkejì, ó wá bá Jésù, ó béèrè fún ìwòsàn ọmọ rẹ̀ lọ́dọ̀ Kristi. Kì í tún wá ṣe bẹ́ẹ̀ nìkan, ó tún fẹ́ dàbí àpé bóyá ó bá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ Kristi, nítorí pé àwọn èèyàn sọ fún un pé olùwòsàn ni Kristi, akiri sórí ni, ó tiẹ̀ fẹ́ bùkún ọgán ju bí ọgán ṣe fẹ́ gba ìbùkún yẹn lọ. Bẹ́ẹ̀ oríṣi àwọn nǹkan bẹ́ẹ̀ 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 ló ti gbọ́ látọ̀dọ̀ àwọn ènìyàn. Ṣùgbọ́n èyí tó ń bá pàdé ó yàtọ̀. Kí ló ń bá pàdé? Òun náà ni wípé ó bá ìjákulẹ̀ pàdé lọ́dọ̀ Kristi. Nígbà tí Kristi sọ fún un wípé kò tọ́ kí á fi oúnjẹ àwọn ọmọ fún ajá jẹ, ìbá sọ pé ó pè mí lájá, èmi náà, ó yá, nǹkan tó fẹ́ fún mi yẹn, ó yá, diwọ́ mọ́. Ìbá ti sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n òun náà pinnu láti kó ipa tó yẹ kóun kó. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ó ní ipa tí a gbọ́dọ̀ kó ní inú nǹkan tá a bá ń retí látọ̀dọ̀ Ọlọ́run, pàápàá jùlọ torí pé ọ̀rọ̀ ìwòsàn ni à ń sọ ní wákàtí ọ̀wọ̀ yìí. Ó ní ipa tí àwa náà gbọ́dọ̀ kó, ipa tí a gbọ́dọ̀ kó nípa àdúrà kò wá tán síbẹ̀, ipa tá a gbọ́dọ̀ kó nípa ìgbàgbọ́, ipa tá a gbọ́dọ̀ kó nípa ṣíṣe àṣàrò nínú ọ̀rọ̀ Ọlọ́run, ipa tí a gbọ́dọ̀ kó láti rí wípé a máa tẹ́tí sí àwọn nǹkan tí ó máa mú ìbẹ̀rù tàbí ìfòyà mọ́ wá fún wa. A gbọ́dọ̀ tẹ́tí sí àwọn nǹkan tó yẹ pé yóò máa jẹ́ ká sojo, tí ò ní jẹ́ kí ìgbàgbọ́ wa rinlẹ̀, tí ò ní fún wa ní ìgboyà nínú agbára Ọlọ́run. A gbọ́dọ̀ máa tẹ́tí sí irú àwọn nǹkan báyẹn. Ipa tó yẹ káwa náà kó nìyẹn. Nítorí pé wípé nǹkan jẹ́ ìfẹ́ Ọlọ́run, a sọ pé ìwòsàn àti àlàáfíà pípé ara, ìlera ara, ó jẹ́ ìfẹ́ Ọlọ́run. Ṣùgbọ́n wípé nǹkan jẹ́ ìfẹ́ Ọlọ́run kò sọ wípé yóò di ṣíṣe ní gbogbo ìgbà. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni fún oríṣiríṣi àwọn nǹkan tí a bá ń retí nínú ayé wa. Pé ó jẹ́ ìfẹ́ Ọlọ́run kò sọ wípé dandan yóò di ṣíṣe. Ó ní ipa tó yẹ ká kó. Nítorí náà, ojúṣe wa ni láti béèrè ọ̀rọ̀ lọ́wọ́ ara wa wípé ipa àwo ló yẹ kí n kó kí nǹkan yìí tó di ṣíṣe? Ipa àwo ló yẹ kí n kó kí ìyanu yìí tó farahàn nínú ayé mi? Mo sì gbàgbọ́ wípé tá a bá ti bẹ̀rẹ̀ sí ronú bẹ́ẹ̀, tá a tún gbàdúrà, Jésù Kristi á ṣí wa lójú wípé nǹkan báyìí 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 ló yẹ kó ṣe, á sì di ṣíṣe nínú ayé wa.